Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ǹjẹ́ ẹ kú ilé báyìí ńlá kára lé, ẹ káàbọ̀ là kérò ọ̀nà. Mo kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáńlá ayé. Mo kí lọ́mọdé, mo kí lágbàlagbà, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Mo kí yín kú ìkàlẹ̀ sórí ètò owó ètò yín, ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ǹjẹ́ kí ni tá a mú wá fún wa lórí ètò lónìí? Ẹ̀yin aráalé, ẹ dákun, ẹ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ ké sí tọmọdé tàgbà, ẹ ké sí lọ́kùnrin lóbìnrin, kódà ẹ bá ń ké sí gbogbo ènìyàn kí wọ́n bá mi wá nǹkan fìdílé, torí pé n tá a mú wá lónìí n tó lágbára gan ni. Kódà pẹ̀tẹ̀pẹ́tẹ̀ lọ̀rọ̀ náà, ẹni ó bá tabà tó bá tabà kó bá wa túnbẹ̀ ṣe. Kí wá ní tá a mú wá lórí ètò lónìí? Kí n tó kán lu agbami ètò, orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè, àròlé Bàbá Gbàgede Ìmọ̀ ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò. Ẹ jẹ́ ń ṣe báyìí ná. Kí ni ògo ọ̀la orílẹ̀-èdè? Kí ni ògo ìdílé? Ṣé báwọn ọmọ ni? Ọmọ ẹni ńlọ̀la ẹni, ọmọ ẹni ńlògo ìdílé ẹni. Àwọn ọ̀dọ́ ìlú, àwọn ni ògo orílẹ̀-èdè náà. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, kí ni tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà? Kí ni tó ń ṣẹlẹ̀ nílé aláwọ̀ dúdú? Tá a bá wo ṣàkún, tá a bá rìnrìn àjò lọ sáwọn ilẹ̀ òkèèrè, ẹ rí àwọn ètò tí wọ́n ń ṣe kalẹ̀ fún ọjọ́ iwájú. Ṣùgbọ́n ẹ já wá wo ohun tó ń ṣẹlẹ̀ ní ìhà tí àwa aláwọ̀ dúdú. Ọjọ́ wo gan lẹ̀dá ó sinmi ogun? Ìgbà wo gan ni ọ̀tẹ̀ ó wàá padà dohun ìtàn lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí? Ẹ wo ohun táwọn ọjọ́ ọ̀la wa wá dà. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè débi wípé ẹ rí i pé láyé àtijọ́, àwọn àkọ́sórí kan ń bẹ tí wọ́n kọ́ wa nílé ẹ̀kọ́. Wọ́n ní pé iṣẹ́ lògùn ìṣẹ́, ẹ múra síṣẹ́ ẹ̀yin ọ̀dọ́. Wọ́n ní bá ò bá rẹ́ni fẹ̀yìntì bí ọ̀lẹ là á rí, bá ò rẹ́ni gbẹ́kẹ̀lé àtẹ̀rámọ́ṣẹ́ ẹni. Ẹ wò ó, ìwé mímọ́ méjèèjì jọ yé wa wípé ìbẹ̀rù Olúwa ṣóun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Kódà a gbọ́dọ̀ mọ bọ̀wọ̀ fún àgbàlagbà, ká bọ̀wọ̀ fọ́mọdé.
Kọjọ́ wa lè pẹ́ lórílẹ̀ ayé. Nílẹ̀ Yorùbá, mo ṣe sàdánkátà fáwọn bàbá wa. Àwọn ọmọ ni wọ́n mọ tí wọ́n rí kí wọ́n tó sọ wípé bọ́wọ́ ọmọdé ò bá tó pẹpẹ, tàgbàlagbà náà lè wọ kèǹgbé. Léyìí tó túmọ̀ sí pé oníkálukú ló ní ojúṣe tirẹ̀. Kí láwùjọ wa dà lónìí? Ǹjẹ́ gbogbo ohun tí ìwé mímọ́ méjèèjì ṣe àlàkalẹ̀ rẹ̀ ó farahàn mọ́ láyé òde òní? Fún bí àpẹẹrẹ, ẹ rí i pé láyé òde òní kò sẹ́ni tí àwọn ọ̀dọ́ páyà mọ́, kò sẹ́ni táwọn ọ̀dọ́ bẹ̀rù, kò sí tọ́dọ̀ ò lè ṣe torí wípé wọ́n fẹ́ ráyé gbé, torí pé ọ̀dọ́ fẹ́ gbé ilé ìgbé ayé àlàáfíà, ìgbé ayé nínú ọrọ̀, nínú owó. Kò sẹ́ni táwọn ọ̀dọ́ ò lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tí wọ́n nítẹríba fún. Ṣùgbọ́n wọ́n gbàgbé ni ohun tó wá ń ṣẹlẹ̀ láwùjọ wa lónìí, ẹ̀bi ta ni? Ẹ já wò báyìí, torí pé ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fẹ́ mú wá yìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, bẹ́ẹ̀ bá ṣe tó àwọn ọmọ yín sí, ó ní í ṣe pẹ̀lú bí ọjọ́ iwájú ìdílé ó ṣe rí o. Ó ní í ṣe pẹ̀lú bí orúkọ ìdílé ó ṣe rí. Torí pé a ní bímọ tí ó bà wá lójú jẹ́. Elédùwà ò ní fún wa lọ́mọ tí ó sọ wá dìdàkudà. Níbo ni ilé ayé ń lọ gan? Ìṣẹ̀lẹ̀ ńlá tí mo fẹ́ mẹ́nu bà yìí, ìlú Àbújá ló ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ ọbẹ̀ òun ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká kíyèsí. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọkọ̀ níbùdókọ̀, ẹ jẹ́ á ṣọ́ra ṣe, ẹ jẹ́ á mọ̀ lákìyèsí. Àwọn àgbà bọ̀, wọ́n ní páńṣá òfura ní páńṣá ìjáná, àjà òfura ló mú tájè èjì. Bónílé ò bá wá fura ńkọ́, ó di dandan olè ó kò, olè ò ní kó wa lẹ́rù lọ o, olè ò ní kó wa nílé táyà tọmọtọkọ. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, ẹ̀já mọ́ fura. Ọ̀pọ̀lọpọ̀ ló ti jáde ńlé tí wọn ò padà wọlé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti lọ òde tí wọn ò mọbi tí wọ́n wà. Kódà ẹlòmíì ti rí òde àrèmábọ̀. Àkíyèsí pàtàkì làwọn agbófinró mú wá tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láyé òde òní lórílẹ̀‐èdè wa, léyìí tó ṣe pé kò yọ àwọn ìpínlẹ̀ tó kù náà lẹ̀ o. Ìtàwọn ọlọ́kọ̀ kan ṣe láyè sí ni wípé tẹ́ ẹ bá débi ibùdókọ̀ tẹ́ ẹ fẹ́ wọkọ̀, ẹ dákun, ẹ máa wo nọ́mbà wájú ọkọ̀, kẹ́ ẹ sì máa wo tẹ̀yìn. Ní kété tẹ́ ẹ bá ti fura wípé nọ́mbà tí ń bẹ wájú yàtọ̀ sí tẹ̀yìn, ẹ dákun, ẹ má wọrú ọkọ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti gbé lọ tí wọn ò rí wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ṣe pé wọ́n dágbére fún ọkọ, dágbére fọ́mọ tó ti lọ tí wọn ò padà wálé mọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ làwọn onírú ọkọ̀ báyìí ti fi mọ́tò kó lọ, tí wọ́n ti lọ fi wọ́n ṣe iṣẹ́ ibi, tí wọ́n ti gbẹ̀mí àwọn èèyàn. Lára rẹ̀ la tún ti wá rí ibi tọ́wọ́ àwọn agbófinró ti tẹ àwọn ọ̀dọ́ tó yẹ kí wọ́n jẹ́ ògo ọ̀la orílẹ̀-èdè yìí. Arábìnrin kan mọ̀ ní iṣẹ́ SIM card Àwọn tí wọ́n ń ta káàdì, àwọn tí wọ́n ń ta síìmù, iṣẹ́ tó ń ṣe nù. Kí ni tó ṣẹlẹ̀ sọ́mọ obìnrin yìí? Àṣàrábìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òun nìkan kọ́ ló ń ṣiṣẹ́ yìí. Ó láwọn tí wọ́n jọ kóra wọn jọ papọ̀, tí wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ láti dá àwọn èèyàn lóró, láti pa wọ́n lẹ́kún. Kí ni tí wọ́n ṣe? Àwọn arákùnrin kan bẹ tó ṣe pé ẹ rí wọn ní ibùdókọ̀. Ibùdókọ̀ tẹ́ ẹ bá ti rí wọn, kì í ṣe pé wọ́n fẹ́ wọkọ̀. Wọ́n lè faragbá yín, wọ́n lè kọlù yín, ohunkóhun ni wọ́n lè ṣe. Ṣùgbọ́n lákòókò ìgbà tó bá ń ṣe tán ṣe yìí, ẹ̀yin ò ní mọ̀ torí pé ṣé wọ́n lẹ́ni ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ohun tí wọ́n fẹ́ ni wípé kọ́wọ́ wọn ṣáà ti tó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn èèyàn tó wà nídìí ọkọ̀ tó fẹ́ wọ ọkọ̀. Ní kété tọ́wọ́ wọn bá ti tó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, ohun tí wọ́n ṣe látàárọ̀ títí dilẹ̀ iṣu leléyìí, wọ́n wàá kó o lọ fún arákùnrin kan tórúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Umaru Khalid. Nígbà wọ́n bá kó o fún un tán, yóò kó lọ fún arábìnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀. Eléyìí ni ó wàá yọ gbogbo síìmù tó ń bẹ nínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, yóò kì í bọnú ẹ̀rọ pélébé kan léyìí tí ó gbé gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú orúkọ àti báńkì àtowó tó ń bẹ nínú ilé ìfowósí ìpamọ́ àwọn tó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Wọ́n wàá kó gbogbo owó bẹ̀. Nígbà wọ́n bá kó gbogbo owó ìtàn, tó bá ṣe pé owó tó pọ̀ ni tó ṣe wípé kàyéfì ń bẹ́ẹ̀, wọ́n wá ẹ̀rọ POS tàbí ATM láti rí i pé àwọn gba gbogbo owó náà tán. Kódà àwọn míì nínú àwọn ọ̀dọ́ tá a rí gẹ́gẹ́ bí ògo ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí, àwọn tí wọ́n bíi kán lọ ilé ìjọsìn kí wọ́n rèé jalè, kí wọ́n kó gbogbo tí wọ́n ń lò bẹ́ẹ̀. Ẹ̀yin aráalé, àwọn ọmọ wa ò ní bà wá ló kọjẹ́. Ṣáwọn àgbà bọ̀ wọ́n wí pé ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan báyìí ní tolóhùn. Ẹjẹ́ àdókè lọ́hùn ká lọ gbọ́ bó ṣe ṣẹlẹ̀ lẹ́nu wọn gan fúnra wọn. Ẹjẹ́ àdọ̀hùn náà, mò ń bọ̀.
Account to buy recharge card, we transfer their fund without them knowing. So that is what I do. But I believe God has a reason for everything. This thing that just happened to me now, it will never happen again. And I believe it is the last talk that I will do. I will not repeat it again.
How do you usually carry out, how do you assess people's SIM cards? Because of
When they steal phone, they bring the SIM.
They steal them?
Eh? Nuhu.
Just deal with
When they see the phone, they give me the SIM. Then I insert it on the small phone. There's a general code I press. It brings out all the list of the bank in the SIM.
What's
What's the code? *425.
Okay. So whichever, does it work with specific SIM cards?
Yes, any of the bank, any of the SIM. As long as there's a bank registered to that line, it will bring it out. So then we recharge. When we recharge, and we get the balance of the person. If it's above 20,000, we can open mobile wallet, then we try.
I'm not operate at motor car. Where I used to, people are entering car. And when people want to enter a car, I'm a picking pocket. I will not hide for anybody. That's my own. It's picking pocket.
And your target is the people's
the phone. I used to, when they are shouting passenger in the main road, we say beggar or Nyanya Maraba, we say or Maraba Nyanya. In the presence of the entire the car, and I pick your phone, and I pick the phone, and I pick the phone.
Go ahead.
And I pick the phone, I came out and give to someone else. The person name is Kumar Kalix. So when I give him the phone, he now give me the crack, and I smoke. That's what I used to be. Then this woman that she's on my right side, She's educated past me, and I don't know anything about the SIM or anything, and I used to give her the SIM. She used to buy cards from the net.
We robbed a church and stole all the church musical equipment.
Why did you do Which church is that?
Redeemed Christian Church of God, Galadima.
Why did you do that?
Actually, we were not after the church, so we were going into one side like that. So when we reached there, the side were well secure. So my friend here said that we should just move on. We were moving on. We don't know that that place was a church actually. He says that it is an event center. So we went inside and two security men were there. We were actually seven in numbers. So we went there, we point torchlight at the security men, we caught them and we tied them and we get access to the church. It's not like we burgled the church, they are the one that gave us key. So we enter and pack the musical equipment.
How long have you done this?
And actually, this is the first time.
Good afternoon once again. I wish to use this opportunity. I want to use this opportunity to advise members of the public, more especially the residents of FCT, to be wary of the type of vehicles they board these days. As you can see, some of these vehicles that Kabu Kabu vehicles are unpainted. They will get you and unsuspecting passengers will enter the vehicle. Like this one, it has a foreign number plate at the back, but when you look at the front, it's a Nigerian plate number. So all the vehicles you see here, from this one up to the end there, is a similar thing. So we went on a swift operation and were able to impound these vehicles and then arrest the perpetrators. And what they do mostly in the night is that when they pick an unsuspecting passengers, as they get away almost midway to the destination or to a lonely place where there are no light, no lighting, or an obscure place, they rob the unsuspecting passengers and drop them. But the moment they leave that place, they will remove the number that is superimposed, that is Nigerian numbers, plate numbers. They will remove it and then leave the foreign plate number so as to dissuade the security agencies from getting to them and arresting them.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àwọn atọ́kùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Ọláìfẹ́ Olúwa Lawal, ọmọ bàbá Ìbàdàn, àti igbákejì rẹ̀ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa. Ìṣẹ̀lẹ̀ ńlá ẹ rojú ayé bí? Ẹ wo ohun táwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà wá dà. Ṣá wa lè sọ wípé àwọn eléyìí ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì ni? Ẹgbọ́n tọmọbìnrin ń sọ, gbogbo ohun tí wọ́n ń ṣe tó ń pa àwọn ènìyàn lẹ́kúnjayé, tó bá ti rí síìmù wọn, ó ti parí. Bẹ́ẹ̀ sì ni àwọn tó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀, kódà ẹlòmíì lè mọ́ mọ̀. Ohun tí ó rí ni wípé pìnpìnpìnpìnpìn ni ó mọ̀ gbọ́ lórí fóònù míì, tàbí kí mi ìdílé ìfowópamọ́sí kí wọ́n sọ fún un wípé kò sówó kankan Nínú àpò ìfowópamọ́sí rẹ̀ mọ́. Kí lẹ wá lérò wípé yóò wá padà ṣẹlẹ̀ sírú àwọn èèyàn tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí? Ẹ̀yin aráalé, mo ṣe ládùúà lónìí pé a ní í fojú sunkún ọmọ. Ọmọ tí ó bà wá ló kọjá, Elédùà ò ní firú ọmọ bẹ́ẹ̀ fún wa. Ẹ̀yin èèyàn wa, ohun tá à ń wò yìí kì í ṣe ẹ̀bi àwọn òbí nìkan ni o, toró ní ojúṣe ìjọba tó yẹ kí wọ́n ṣe. Ṣáwọn àgbà bọ̀, wọ́n wí pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, bẹ́ẹ̀ ni tàgbàlagbà ọwọ́ kèǹgbè, léyìí tó túmọ̀ sí wípé bí àgbà ṣe lójúṣe tiwọn, bẹ́ẹ̀ náà làwọn ọmọdé náà ní tiwọn. Ṣùgbọ́n tá a bá wo àwùjọ wa lónìí, ẹ rí wípé àwùjọ ti di nǹkan míì. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrírí tá a ti bá pàdé, ó fi hàn wípé báwọn adarí lẹ́ka bòmíì bí wọ́n ṣe ń ṣe nílùú, òun gan kún tó mú káwọn ọ̀dọ́ mọ́ wúrú wà báyìí. Ọ̀dọ́ tó fẹ́ darapọ̀ máwọn èèyàn tó sọ wípé torí ipò olówó àmọ́ rí, ìjẹ́rú ọ̀dọ́ bẹ́ẹ̀ ò ní wá gbogbo ọ̀nà bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀. Òun lọ̀nà táwọn ọ̀dọ́ míì wá láyé òde òní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló ti fi nǹkan ọmọkùnrin wọn àbí tọmọbìnrin ṣẹ́ṣó torí kán lè gbélé ayé ọlọ́rọ̀, torí kí wọ́n lè wa ọkọ̀, torí káwọn náà lè dẹni yìí láwùjọ. Ǹjẹ́ ṣé owó nìkan ní múni dẹni yìí láwùjọ? Ẹ̀yin aráalé, gbogbo tẹ́ ẹ bá rí sí fọ́nrán tẹ́ ẹ wò tán, ẹ̀yin ẹ ṣáà fiyèsí síbi kọ́mẹ́ǹtì nísàlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ ń bẹ lábẹ́ ọ̀run. Àwọn ohun kàyéfì ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Lọ́pọ̀ ọ̀gbà mo ti gbọ́ rí táwọn èèyàn máa sọ wípé bá a ṣe láwọn onímọ̀ ìjìnlẹ̀ lédè Gẹ̀ẹ́sì, wọ́n láwọn nǹkan kan náà tún bẹ tí wọ́n pè ní sáyẹ́ǹsì Yorùbá, léyìí tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bíi ti àwọn bàbá wa tí abínibí wa nílẹ̀ káàárọ̀ òjíire. Ṣùgbọ́n nǹkan kan ló ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan kàyéfì nílùú France, àfi bí ẹni pé ìrírú ẹ̀rí ni. Kí la ti wá fẹ́ pe léyìí sí? Ǹjẹ́ ohun tá à ń wò yìí ó lè jó òótọ́ bí? Àbí ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, ntẹ́ ẹ bá rí sí tí mo fẹ́ mẹ́nu bà yìí, ìfẹ́ kẹ́ ẹ bá mi kọ síbi kọ́mẹ́ǹtì. Ó lè ṣeé ṣe o, ó sì lè jẹ́ wípé ẹ mọ̀jẹ̀ sọ kí ni tó ṣẹlẹ̀ nílùú France lókè òkun. Arákùnrin kan ó wa ọkọ̀ rẹ̀ títí ìgbà tó dé agbègbè kan, ó bá páàkì ọkọ̀ rẹ̀ kalẹ̀, oníkálukú sì gbabi tí wọ́n gbà lọ, léyìí tó túmọ̀ sí pé ó páàkì rẹ̀ lẹ̀, ó lọ. Ìgbà tí ó fi dilẹ̀ mọ́ lọ́jọ́ kejì tí ó débi ọkọ̀ yìí, ọ̀rọ̀ bá náà di bó lọ yá mi, ọ̀rọ̀ di kàyéfì. Ìgbà tárákùnrin yóò débi ọkọ̀ rẹ̀, ó rí i pé ibi tó wọ́n páàkì ọkọ̀ sí, léyìí tí í ṣe pé kì í ṣe inú aginjù, kì í ṣe àárín igbó kìjikìji, lẹ́bàá títì òpópónà, léyìí tó jẹ́ òpópónà ibi tí wọ́n ti da ọ̀dà sí mọ̀ ni. Igi bá mọ̀ wù lábẹ́ ọkọ̀. Igi tó wù lábẹ́ ọkọ̀ yìí, ó wù títí, ó wù gbanú ọkọ̀, ó já orí ìjókòó awakọ̀, igi wù jáde lórí ọkọ̀ o. Kí láti pe léyìí sí? Wọ́n láàrírú eléyìí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Èmi ò rí léyìí rí o. Mo ní ká mú un wá Bóyá ó ṣeé ṣe kẹ́yìn olólùfẹ́ wa kẹ́ ẹ mọ ohun tó lè fà á tírú nǹkan báyìí fi ṣẹlẹ̀. Ẹ jẹ́ á dókè lọ́hùn náà ká fojú ajé kò ní sọ, kẹ́yìn náà lọ wò àràmàǹdà tó tún ṣẹlẹ̀ nílùú France. Ẹ jẹ́ á dọ̀hùn náà, mò ń bọ̀.
God bless you. I come across one thing this morning, so I don't want me want to see this thing alone. So the Benin the way they say, now I can't say one. So you know, people say only me want to see this thing. I come out to myself, but go don't go viral for social media, but it's even surprising say I even come across this thing, you understand? So I mean, everybody say things they happen, things they really happen, you understand? It's not they happen now live for Europe. You know, so now, so very something say you don't understand. It happen now for France, France. Now I take come across France. So I want show us something when I look am. I see wood. When I wood, when I tree. See am. See, no be film o, na reality. So motor park here.
You see, say the road.
See am. And the vehicle. Tree, tree, tree. E just grow. Before day break, the tree grow come out. Understand? So na surprising thing. So I need to know. Understand? So you go burst the shell come out. Burst the shell.
Elle ne croit pas. Tu mets Google Royal
Na full tree, you understand? Come now. Na France for dey happen now, France, yeah, France. That dey happen. So no be say that kro kro. The tree dey shake, no matter shaking. Yeah. E burst the car, e burst the window. Burst the motor come out. So here dey happen. And so we see am this morning. So I just come across am this morning. I say make I quick share am for una. So.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. Ǹjẹ́ wàá rí bí nílùú France, kí la lè pe léyìí? Ẹ̀yin onímọ̀ ìjìnlẹ̀ nínú sáyẹ́ǹsì Yorùbá, kí lẹ lérò pé ó ṣẹlẹ̀ níbẹ̀ ń? Ayé tó tó, mo ṣèbà akọ́dá ayé, mo ṣèbà aṣẹ̀dá ọ̀run o, torí pé tó ṣẹlẹ̀ yìí ó tún jẹ́ tó yani lẹ́nu. Ìṣẹ̀lẹ̀ ńlá gbáà léléyìí. Kílẹ̀ ò tó mọ́, igi wù gbanú ọkọ̀, igi wù lóòró nílùú France. Kí la lè pè léyìí? Ǹjẹ́ ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, gẹ́gẹ́ bí mo ti sọ nígbà tí a kọlu agbami ètò, ẹ̀yin ìjọba wa, ẹ wá ojúṣe Lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti pèsè ètò iṣẹ́ torí àwọn ògo ọ̀la wa. Mo sì fẹ́ fi àkókò yìí gba ìjọba níyànjú wípé gbogbo àwọn tó ń hùwà ìbàjẹ́ láwùjọ yìí, yóò dáa kẹ́ ẹ fi wọ́n jófin, kó má bàa di pé ìwà ìbàjẹ́ ó mọ gbòòrò sí, kó má bàa di pé yóò mọ tẹ̀síwájú láwùjọ wa. Ẹgbọ́n tọmọbìnrin ń sọ, ó ní tóun bá fi lè bọ́ nínú eléyìí, òun ò ní dárú aṣọ bẹ́ẹ̀ láṣà mọ́. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bi ń bẹ lọ́wọ́ ìjọba, ó ń bẹ lọ́wọ́ àwọn adarí, ó ń bẹ lọ́wọ́ àwọn òbí, torí pé ìwé mímọ́ sọ, ó ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Èmi a sì mọ wí, torí pé ńgbà míì wà tí wọ́n ìbàjẹ́ bá ń ṣẹlẹ̀, àwọn èèyàn ó gbójú bí ẹ páwọn ò rí. Mo sì mọ́ sọ wípé àgbàlagbà tó bá kọ̀ tí ò kẹhùn sọ̀rọ̀, ó dá mi lójú pé wọ́n padà kẹtàn sáré ni. Ẹ wo táwọn ọ̀dọ́ ògo ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń ṣe. Kódà aráwọ̀ míì inú àwọn ọ̀dọ́ láyé òde òní tó ṣe pé àwọn ò jalè, ṣùgbọ́n tó ń ṣe ni pé wọ́n ń ṣẹ́ṣó, wọ́n ń sáré ọ̀là, kódà kò sí tí wọ́n lè lò láti fi ṣòwò. Ṣé ti tàwọn tó ṣe wípé wọ́n mú búrẹ́dì wọ́n fi ń kógbẹ́ jẹ la fẹ́ sọ ni, àbáwọn tó ṣe wípé ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru? Ẹ wo tí wọ́n sọ gbogbo ìgbé ayé àwọn ọmọ obìnrin dà láyé òde òní. Ẹ lè fọ àwọ̀tẹ́lẹ̀ yín kẹ́ ẹ sá síta mọ́. Kódà aráalé yín ò lè rọ́mọ yín iṣẹ́ mọ́ láyé òde òní, torí pé ẹni bá finú wénú yóò jẹ́wọ́ ni. Ìtòsí fà á ni wípé imú níkà, torí pé bí mú ọ̀bá níkà ni, ó di dandan ká gbóhùn àṣebì, ṣùgbọ́n torí pé imú níkà, a lè gbóòórùn àṣebì. Torí náà, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, a ní fojú sunkún ọmọ o. Àwọn ọmọ wa ò ní bà wá lójú jẹ́, bẹ́ẹ̀ sì ni wọn ò ní bà wá lórúkọ jẹ́. Torí náà, ẹ jẹ́ á tọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ á jẹ́ wọ́n mọ ohun tó tọ́, ká jẹ́ wọ́n mọ ohun tó yẹ, torí pé àìfẹ̀lẹ̀ kébọ̀ sí ohun téyàn ò fẹ́ kó ṣẹlẹ̀ yóò padà ṣẹlẹ̀ o, téyàn ò bá mójútó. Torí náà, ìṣẹ̀lẹ̀ ẹbí ò ní ṣẹlẹ̀ sí wa o. Ó tọ́ lẹ́nu ni, ó kù síkù. Àwọn àgbà ní àbọ̀rọ̀ ńlá sọ fọ́mọlúàbí, bó wá bá dénú rẹ̀ ńkọ́, yóò dodidi. Àròlé bàbá gbàgede ìmọ̀ Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó dìgbà.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n.
Tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.